أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوا إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم.
Ìbéèrè tó wáyé lọ́dún yìí ní òun náà ni wípé èrò àwa ẹ̀dá àti ti Ọlọ́run kí ní dé tí ò papọ̀? Ọba tó dá wa ó gbèrò lórí wa pé bá bóun ti fẹ́ wa fún rèé. Àwa tó dá àwa náà tó wá ń gbèrò míì ní ìdíta nìkan ò sì ní í ṣe àfitọ́ lọ́hùn.
Allahu Akbar.
Àwa mú un láti bi owó sówó náà ló dayé rú náà ló sì tún ayé ṣe. Níbẹ̀ ni wàásì ti wá dìde lánàá wípé àlùkáwà ní Ọlọ́run ni wípé ilé ayé kì í ṣe ti mùmìnì, kì í ṣe ti mùsùlùmí. Mùsùlùmí òdodo wá sánná ní láyé ni wọ́n wá sánná ní wọ́n wá ṣe wàhálà láyé ni.
Wọ́n wá ṣe wàhálà láyé ni mùsùlùmí òdodo.
Mùsùlùmí òdodo wáyé wá kẹ̀tẹ̀fẹ̀. Ayé kèfèrí lónìí.
Ayé Kèfèrí lónìí.
Ọ̀run mùsùlùmí lónìí.
Ọ̀run Mùsùlùmí lónìí.
Nítorí náà bí n bá ń dá fún àwọn kèfèrí tọ́rọ̀ wọn bá ń ṣe yàlà tí ń ṣe yòtò tí ń ṣe yòlò, ẹ má má wò wọ́n o.
Ẹ má wò wọ́n.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run o.
Tuntun.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo àwọn olóríire ẹja jọ wí bẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní la yaghurrannaka taqallubul ladhina kafaru fil bilad.
لا يغرنك تقلب الذين كفروا في البلاد. لا يغرنك تقلب الذين كفروا في البلاد.
La yaghurruka. Báńkì bẹ́ẹ̀.
لا يغرك تقلب الذين كفروا في البلاد.
Ẹ gbọ́ bọ́lá ọba wa ti wí.
لا يغرك تقلب الذين
Owó. Ẹ má dáadáa wọ̀ ẹ̀yin àfẹ́ dákun ẹja jọ kùn ẹja kùn.
كفروا في البلاد.
Ọlọ́run ní gbogbo mùsùlùmí tí ó ṣoríire.
Gbogbo mùsùlùmí tí ó ṣoríire.
Mùmínì tí ó ṣoríire.
Mùmínì tí ó ṣoríire.
Ọlọ́run ní gbogbo yíyan lọ yíyan bọ̀ àwọn kèfèrí ẹ má ṣe jó tàn yín jẹ.
لا يغرنك
La yaghurruka.
لا يغرك تقلب الذين كفروا في البلاد. لا يغرك تقلب الذين
Ayé. Ẹ dákun, ẹ̀yin elétò, ẹ̀kú mbẹ́, ẹ̀kú mbẹ́, ẹ̀kú mbẹ́.
كفروا في البلاد.
Mata'un fi dunya thumma ma'wahum jahannamu wa bi'sal mihad.
متاع في الدنيا ثم مأواهم
Ayé kì í máa ṣe ti múmìnì. Gbogbo àwọn táwọn fi ń bẹ lọ́hùn.
Gbogbo àwọn tá a fi ń bẹ lọ́hùn.
وبئس المهاد.
Ẹni ayé dá fún òótọ́ nǹkan nínú wọn.
Ẹni ayé dáa fún òtó nǹkan nù wa.
Àwọn ànábì Ọlọ́run ni.
Àwọn ànábì Ọlọ́run.
Àwọn wàlíyé rẹ̀ ni.
Àwọn wàlíyí rẹ̀ ní.
Gbogbo wọn yányán ni ẹni àhán jẹ.
لا يغرك تقلب الذين كفروا في البلاد.
Wọ́n hàn jẹ kú ni. Ìṣòro àmú wọn bí ìgbà tọ́lọ́run ò rí wọn. Kálukú ó jòkó jẹ́.
متاع في الدنيا
Kálukú ó jòkó jẹ́.
مأواهم جهنم وبئس المهاد.
Yíyan lọ yíyan bọ̀.
Yíyan lọ yíyan bọ̀.
Oríṣiríṣi bàálù ni wọ́n bá ń gùn ni.
Oríṣiríṣi bàálù tí wọ́n bá ń gùn ni.
Wọ́n ń gun bàálù ni.
Wọ́n ń gun bàálù ni.
Wọ́n ń gun àwọn ọkọ̀ kan ni.
Wọ́n ń gun àwọn ọkọ̀ kan ni.
Wọ́n ń kọ́lé ńláńlá.
Wọ́n ń kọ́lé ńláńlá.
Ọlọ́run ni ẹ má jẹ́ léyìí ni ẹ má màjò mú yín lójú.
Ẹ má jẹ́ ọwọ́ yìí lójú eléyìí.
Àwọn ń bẹ lálìjánnà wọn ni
لا يغرك تقلب الذين كفروا
Ẹ̀yin sì ń bẹ lẹ́nu sáfíìsì tiyín. Ẹ dákun jàmá Mùsùlùmí, ká gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
متاع
Ká wá farabalẹ̀ wọ̀.
في الدنيا ثم مأواهم
Ẹni tí ó wọ àlìjánnà ojú rẹ̀ ó mọ̀ rí.
Tí ó wà lìjẹ́ Ojú rẹ̀ ó rí.
وبئس المهاد.
Ọlọ́run ní ìgbádùn díẹ̀ ni.
Ìgbádùn díẹ̀ ni.
Gbogbo àwọn kèfèrí tí wọ́n bá yan fúngbà díẹ̀ ni.
Fúngbà díẹ̀ ni.
Bó bá ṣe díẹ̀.
Tó bá ṣe díẹ̀.
Táwọn bá ti mí kanlẹ̀.
Táwọn bá ti mí kalẹ̀.
Ńgbà náà làgbákò tí wọ́n bẹ̀rẹ̀.
Nígbà náà ni àgbákò tí wọ́n bẹ̀rẹ̀.
Ẹ̀yin ń tiyín.
Ẹ̀yin ti yín.
Bẹ́ẹ̀ bá mí kanlẹ̀.
Bẹ́ẹ̀ bá mí kalẹ̀.
Nígbà nígbàdùn tiyín bẹ̀rẹ̀.
Nígbà ní nígbádùn tí
Bẹ́ẹ̀ bá ìdúró déédéé.
لا يغرك تقلب الذين كفروا في البلاد.
Ẹ má wá wá kú wá. Ẹ má mímì kú mi.
متاع في الدنيا ثم
Ẹ má lòlòkulò.
Ayé.
Ayé wo?
مأواهم جهنم وبئس المهاد.
Tó tó Ọlọ́run.
Ọlọ́run ní wàhálà òlà ayakuna nasu ummatan wahidatan.
ولولا أن يكون
Ẹ máa wo ọ̀rọ̀ Ọlọ́run.
الناس أمة واحدة
Ẹ máa wọ̀rọ̀ Ọlọ́run.
Laja'alna.
لجعلنا لمن يكفر بالرحمن لبيوتهم سقفا.
Ọlọ́run níbí yìí bá sọ láà wí pé nítorí kí àwọn mùsùlùmí náà kí wọ́n má bàa wá ya káfìrí ni bí yìí bá ṣe bẹ́ẹ̀ àbá ti jẹ́ wọn ó ní láárí láyé wálé
Bí bá ṣe bẹ́ẹ̀.
ولولا
ọ̀la. Àbá ti jẹ́ kẹ́nìkan kan kó jẹun alẹ́ tán kó sì mọ tí ó jẹ láàárọ̀ ọjọ́ kejì
أن يكون الناس أمة
Wọ́n máa ń tí ọjẹ́ láàárọ̀ ọjọ́ kejì.
nínú mùsùlùmí,
واحدة
nítorí ń tá a ṣe palẹ̀ mọ́dè wọ́n.
Torí ń tá a ṣe palẹ̀ má dé wọ́n.
لجعلنا
Ó mọ̀ ga púpọ̀ o.
Ọ̀gá púpọ̀.
لمن يكفر بالرحمن لبيوتهم سقفا.
Bí ìbá ṣe pé kí gbogbo àwọn ará ayé ó má bàa wá di kèfèrí ni.
Tí ẹ bá ṣe ké gbogbo ara ayé ọmọ di kèfèrí.
Ọlọ́ni laja'alna liman yakfuru birrahmani libuyutihim suqufan. Gbogbo àwọn tí wọ́n bá ya kèfèrí,
Gbogbo àwọn tí wọ́n bá ya kèfèrí.
tí wọ́n jẹ́ kèfèrí,
Tí wọ́n jẹ́ kèfèrí.
ilé wọn tí wọ́n mọ̀ ọ́ kọ́,
Ilé wọn tí wọ́n máa kọ́.
góòlù ni wọn ò bá máa fi yọ búlọ́ọ̀kù, fàdákà ni wọn ò máa fi tò ó.
Góòlù ni wọn bá máa fi yọ búlọ́ọ̀kù, fàdákà wọn máa fi tó.
Ẹ ní gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Èyí tá à ń fi yọ búlọ́ọ̀kù pẹ̀lú símẹ́ǹtì ni.
Èyí tá a fi yọ búlọ́ọ̀kù pẹ̀lú símẹ́ǹtì ni.
Góòlù ni wọ́n bá máa fi yọ.
Góòlù wọn bá máa fi yọ.
Bí a bá wá fẹ́ máa tó tí ó máa ga ẹ́, àwọn yẹ̀pẹ̀ tí wọ́n máa pò ní fàdákà ní ìbá máa jẹ́.
Fàdákà ni ọba máa jẹ́.
Àwọn mùsùlùmí, ilé tiwọn ìbárí hèrèhèrè.
Àwa mùsùlùmí. Ọba rí hèrèhèrè.
Tá a máa fi mọ̀ pé ẹ wá wọlé àwọn ọmọ àlìjánná, ẹ wọlé àwọn ọmọ àlìjánná, ẹ wọlé àwọn ọmọ àlìjánná.
Jẹ́nà bó ti rí.
Ṣùgbọ́n bá a bá ṣe bẹ́ẹ̀, àwọn ọmọ àlìjánná ó wà á wí pé ó bá ṣe pé báyìí ni ó mọ rí fún ọmọ àlìjánná, àwọn náà yóò àwa di kèfèrí.
Oh oh.
Ọlọ́run níbí yìí bá ṣe pé kí ọmọ àlìjánná ó má bàa di kèfèrí ni, bóun ò bá ti ṣe ilé àwọn kèfèrí láyé nù.
Allahu akbar.
Níbi tí òun Ọlọ́run bò kálẹ̀ ayé kúndé.
Ibi tó wọn kálẹ̀ ayé
Wọ́lá òlà.
ولولا أن يكون الناس
Ẹ máa dé jẹ́ máa mùsùlùmí.
واحدة
Laja'alna.
لجعلنا لمن يكفر بالرحمن لبيوتهم سقفا.
Gbogbo ilé àwọn kèfèrí ìbàjẹ́ pẹ̀tẹ́sì ńláńlá.
Gbogbo ilé àwọn kèfèrí. Ọba jẹ́ pẹ̀tẹ́sì ńláńlá bìtìkù bìtìkù.
Wọ́n máa àáríjà àwọn stẹ́ẹ̀pù wọn kìbàjẹ́ góòlù.
Àwọn stẹ́ẹ̀bù wọn. Ọba jẹ́ gold.
Àléhà yadhharu.
ومعارج عليها يظهرون.
Walibuyutihim.
ولبيوتهم أبوابا وسررا عليها يتكئون.
Ilé wọn àbá tí mọ iye ọ̀nà tí ó wọ ọbẹ̀.
Ilé wọn. Wọn ọba tí máa yọ ọ̀nà tí ó wọ
Bí wọn bá gba ibìkan wọlé, bẹ́ẹ̀ yẹn bá wọ ọbẹ̀ kò bá tí mọ ibi tí ó gbà jáde.
Tí ó gbà jáde.
Yóò máa wá bíra rẹ̀ ní mo gbà wọlé ni àbí yìí. Ẹ dákun, mo gbà wọlé lẹ́ẹ̀kan o. Ọlọ́run níbílẹ̀ àwọn kèfèrí ò bá ti jẹ́ nìyẹn.
Bí ọba ti rí nu ni.
Àwọn bẹ́ẹ̀dì lóríṣiríṣi.
Àwọn bẹ́ẹ̀dì. Lóríṣiríṣi bẹ́ẹ̀dì.
Èyí tó ṣe wípé bí wọ́n bá ti ní lọ́kàn wípé àwọn ń bọ̀ sí orí bẹ́ẹ̀dì wọn, àbá kọ́ wọn lẹ́kọ̀ọ́ kọ̀ǹpútà tó ṣe wípé bí wọ́n bá ti ń bọ̀ sórí bẹ́ẹ̀dì wọn ni bẹ́ẹ̀dì wọn ó sì máa wá pàdé wọn.
Bẹ́ẹ̀dì wọn máa wá pàdé wọn.
Àmọ́ bá a bá ṣe bẹ́ẹ̀,
Bá ṣe bẹ́ẹ̀.
àwọn aráyé ò ní forí kanlẹ̀ fáwọ̀ Ọlọ́run ni.
ولبيوتهم أبوابا
Ní òjá ṣe bẹ́ẹ̀. Nítorí wọn bá ń wí ni wípé ìyà tó yẹ kí mùsùlùmí ó jẹ láyé wọn ò jẹ́.
يتكئون.
Ẹ̀gbọ́n lọ́n tóbi.
ولبيوتهم
Ẹni ìyà ni mùsùlùmí láyé.
أبوابا وسررا عليها يتكئون.
Ìyà tó yẹ kí n fi jẹ àwọn mùsùlùmí wọn ò rí wọn fi jẹ.
Ní wọ́n fi jẹ́.
Nítorí bí mo bá fi ìyà náà jẹ wọ́n, wọ́n lè sá fún mi.
Wọ́n lè sá fún mi.
Inú jẹ́ máa sọ wọ́n ní ìkó bàbá bá ń ò ṣe wọ́n ní bíláàlà ìyà tó yẹ wọ́n láyé.
ولبيوتهم أبوابا وسررا عليها يتكئون.
Ọlọ́run lẹ́mi náà mo dá wọn kèfèrí. Kí wọ́n jìyà lọ́run kó tó jẹ táyé.
ولبيوتهم
Àwọn ni wọ́n láyé.
أبوابا وسررا عليها متكئون.
Ọlọ́run ní gbogbo bẹ́ẹ̀dì wọn kì bá jẹ́ góòlù.
Gbogbo bẹ́ẹ̀dì Ọba jẹ́ góòlù.
Ọlọ́run ní wà zuhuru fáwọn ntí góòlù ní gbogbo nǹkan wọn bá jẹ́.
Góòlù ní gbogbo nǹkan wọn bá jẹ́.
Ọlọ́run ní kí ló jẹ́ rí bẹ́ẹ̀? Wà ń kullu dhalika lamma mata'ul hayati dunya wal akhiratu inda rabbika lil muttaqin.
وزخرفا وإن كل ذلك لما
Ayé
Ayé
kí ni àǹtí
متاع الحياة الدنيا
kí làǹtí wà ń wá? Àǹtí ẹ dákun bá ń pe àǹtí, ẹ lọ lè jòkó náà nísìnyí, àsìkò àìmọ̀ rìn gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń rìn kí ẹ lọ lè jòkó, ẹ jókòó náà.
والآخرة عند ربك للمتقين.
Ká gbọ́ lọ́n tóbi lẹ́ẹ̀kan náà
Allah.
ká lè rí nǹkan mú lọ lé. Ọlọ́run ní ntójú orí bẹ́ẹ̀. Wà ń kullu zálíkà, Ọlọ́run ní gbòó ṣe wípé gbogbo ń tà ń wí yìí.
Gbogbo ń tá ń wí yìí.
Lamma mata'ul hayati dunya, gbogbo ẹ̀ ìgbádùn tayé lásán.
Ìgbádùn tayé lásán.
Àmọ́ wal akhiratu, ọ̀run, inda rabbika lil muttaqin, lọ́dọ̀ wọn Ọlọ́run tàwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba ní ọ̀run.
Ọ̀run. Lọ́dọ̀ wọn Ọlọ́run tàbí tí wọ́n bẹ̀rù Ọlọ́run ní ọ̀run.
Mùsùlùmí,
Mùsùlùmí,
ẹ má fẹ̀jú mọ́ tiwọn,
ẹ má fẹjú mọ́ tiwọn.
àwọn ò rí tiyín fẹ̀jú mọ́.
Àwọn òrí tí yín fẹjú mọ́.
Bí bá ń dá fún wọn, ẹ gbà bẹ́ẹ̀.
Yín bá ń dá fún wọn. Ẹ gbà bẹ́ẹ̀.
Èé ṣe tẹ́ ẹ̀ ní gbà bẹ́ẹ̀ pé káyé ó yẹ wọ́n ń bò ṣe pọ́run ò ní yẹ wọ́n.
Allahu Akbar.
Ayé ọjọ́ mélòó ni?
Ayé ọjọ́ mélòó ni?
Ọdún 28 táyé, 28 years táyé oníṣẹ́jú kan ju àlìkìyàmọ́.
Allah tó tó Ọlọ́run o.
الله أكبر.
Ìṣẹ́jú 4, 100 ọdún ara ayé ẹni ó bá lo 100 ọdún láyé kò rí ìṣẹ́jú 4 lò ní àlìkìyàmọ́.
Ayé Allah.
Èsì tá a tún wá ní jí wọ́n rẹ́ràn jẹ, èsì tá a ní jí wọ́n rásọ wọ̀, èsì tá a ní jẹ́ wọ́n róde ìjà, èsì tá a tún níjà yóò yẹ wọ́n wá
Èsì dédé
وإن كل ذلك
ẹ̀hún kúlù dá.
nínú ṣe
لما
Àwa náà ká dá wọn ní.
àwọn aládá wọn
متاع الحياة الدنيا
Ìyà tó sì yẹ ká fi jẹ ẹ̀yin àfi jẹ yín.
àfi jẹ yìí.
Ó yẹ ká yóò yẹ yín ni.
والآخرة عند ربك للمتقين.
100 ọdún ará ayé kò wọ ìṣẹ́jú 4 ní ọ̀run.
Ọgọ́rùn ọdún ara ayé. Ọ̀wọ̀ ìṣẹ́jú 4 lọ́run.
Wákàtí kan ara, wákàtí kan lọ́run, 2,000 ọdún wí
Wákàtí kan lọ́run. 2,000 ọdún.
ó lé 80 ọdún.
Ó lé 80 ọdún.
80 ọdún náà ó tún lé oṣù 4.
80 ọdún náà ó tún lé oṣù 4.
Ìní jẹ́ wákàtí kan lọ́run.
Ìní ń jẹ́ wákàtí kan ti àlìkìyámà tó tó Ọlọ́run.
Báwo bá fìyà wákàtí kan jẹ̀yàn wípé ọ̀dìsáàfù kó jẹ ìyà wákàtí kan fún aburú tó ṣe yìí. Wákàtí kan lọ́dọ̀ àwọ̀ Ọlọ́run ó sì jẹ́ 2,000 ọdún àti oṣù àti 80 ọdún ó lé oṣù 4 tara ayé.
Allah.
Kí wá ṣe tìgbà tá a wà yìí o, tìgbà táyé rójú tọ̀sán jọ̀sán tí òru ń jóru, kèé ṣe tìgbà púpùpù tiwa.
Tígùn tígùn èsì pé tí gba kùdé tá a wà yìí.
Àwọn ìgbà kan ti lọ tó ṣe wípé látìgbà tílẹ̀ ti mọ́ tá a ti kásù báwọn aago 12 ọ̀sán wọn ò tí ì lùdì sí i.
Allahu akbar.
Ayé yìí náà ni wọ́n ti lò ó.
Ayé yìí náà wọ́n ti lò bẹ́ẹ̀.
Ọjọ́ àwọ̀ Ọlọ́run náà ni.
Ọjọ́ àwọn Ọlọ́run náà ni.
Àwọn kan sì ń bọ̀. Gbogbo ohun táwọn ó máa pè lọ́jọ́ wọn ò ní tó wákàtí 6 ti wà yìí mọ́.
Allah. Yóò máa wálẹ̀ sí.
Yóò máa wálẹ̀ sí i ni.
Yóò máa wálẹ̀ sí ni.
Ẹ̀mí wọn náà ó sì máa wálẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀mí náà sì máa wálẹ̀ bẹ́ẹ̀.
Títí Ànábì wa Muhammad
Sallallahu alaihi
Ó lálùkìyámọ̀ ò ní tì í dé, ó dìgbà tí ń bá ń di wípé ọdún kan ara ayé ń bá ń dàbí oṣù kan.
Ọdún kan bí ń bá ń dàbí oṣù kan.
Ó dìgbà tí oṣù kan bá ń dàbí ọ̀sẹ̀ kan.
Oṣù kan bá ń dàbí
Tí ọ̀sẹ̀ kan bá ń dàbí ọjọ́ kan.
Ọ̀sẹ̀ kan dàbí
Tọ́jọ́ kan bá wá ń dàbí wákàtí kan.
Ọjọ́ kan wá ń dàbí wákàtí kan.
Tẹ́ẹ̀mọ̀ wípé a ọdún 2 yà pé náà nù.
Ó ti yà pé náà nù.
Wà irun kúlù.
وإن كل ذلك
Ẹ jẹ́ wọ́n lo tiwọn, ẹ̀yin náà ń bọ̀ wá lo tiyín.
لما متاع الحياة الدنيا.
Ọjọ́ ayé kéré.
والآخرة عند ربك للمتقين.
Ọjọ́ ayé kéré.
Ọjọ́ ayé kéré.
Ọdún ọjọ́ kan ṣoṣo.
Ọjọ́ kan ṣoṣo.
Lálùkìyámọ̀ wípé ọjọ́ kan pé o, ṣé wákàtí kan la wílẹ̀ kan o? Ọjọ́ kan ṣoṣo níjọ́ àlùkìyámọ̀ kò sóòrùn bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ò sóṣùpá mọ́, àmọ́ àmì tá a máa fi mọ̀ pé ọjọ́ kan ti pé, àmì ní wà.
Àmì ní ń bẹ.
Ọjọ́ kan lálùkìyámọ̀ ó sì ṣe déédéé 50,000 ọdún ará ayé.
Ọjọ́ kan. Lákìyámà. Tó tó rẹ Ọlọ́run.
Nígbà táyé ń rárá nàkan lọ́lọ́run fi ń pè fi yawmin kana miqdaruhu khamsina alfa sanatin.
في يوم
Ẹ jẹ́ ṣe sùúrù ni.
مقداره 50,000 سنة.
Mùsùlùmí táyé ń bá yìí yẹ kó fura.
Mùsùlùmí táyé ń bá ń yẹ kó fura.
Ayé ń dá fún ẹ.
Ayé ń dá fún ẹ.
Ayé ń yẹ.
Ayé ń yẹ.
Ọ̀ ń bọ̀.
Ọ̀ ń bọ̀.
Ilẹ̀ ń rọ́gìrì.
Ilẹ̀ ń rọ́gìrì.
Ó sì jẹ́ mùsùlùmí.
Ó jẹ́ mùsùlùmí.
Láyé.
Láyé.
Ilẹ̀ ń wá ń rọ́ fún ẹ.
Ilẹ̀ ń rọ́ fún ẹ.
Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí bóyá ń tí ń bọ̀ fún ẹ làgbákò tọ́ ní bọ́mọ́
وإن كل ذلك
Àwọn ẹni rẹ̀ bí ń bá ń dá fún wọn ni wọ́n banú jẹ́.
لما الحياة الدنيا.
Ẹ má lo àyè aláàyè.
والآخرة
Kò sáàfáà kan.
عند ربك
Wòlíì kan.
للمتقين.
Tá à ń fi ń bẹ lọ́hùn.
Tá a fi ń bẹ lọ́hùn.
Táyé tí tó bá kẹnu bọ ìṣòro rẹ̀. Ha! Ó ń bí àwa lo ìjà àfáàdé. Ọ̀rọ̀ wa kọjá kí ká má lówó lọ́wọ́. Nígbà tí èsè pa àmọ́ àwa pa àmọ́ sí Àmọ́dá Tìjání ni.
Àbí ṣé wàá Abdulkadir láàmà.
Àbí sẹ́ Abdulkadir la mọ̀. Ṣé wàá Àmọ́dù Tìjání ó yálégbé?
Tó tó Ọlọ́run.
Wí.
Ṣé wàá Ahmadu Tijani ọ̀yálégbé?
Ó yálégbé.
Ọ̀yálégbé.
Bá a ti rẹ́ǹtì ilé nì, ó yálégbé, kò sì lágbára àti sanwó oṣù. Ẹni tó yálégbé lọ́wọ́ rẹ̀ obìnrin ni ó ti wá dàgbà onítọ̀. Àáfà ń ò pé ẹ̀sán yòókù yìí tẹ́ ẹ jẹ mí bí ò bá ṣe san ń ò pé ẹ̀sán túláàsì àmì ẹ̀ jáde.
Àmẹ́ jáde. Ìpè ẹ̀sán túláàsì.
Wà
Ìbá ti délẹ̀.
وإن كل
Ó sì jáde.
Ó jáde ní wọ́.
لما متاع الحياة الدنيا.
La ilaha Nítorí ó mọ ibi tí ń lọ.
Ọmọ ibi tí wọ́n ń lọ.
والآخرة عند ربك
A ṣe sùúrù ni.
A ṣe sùúrù ni.
Àtàfà àtọmọ kéwú a ṣe sùúrù ni.
Àtàfà. Àtọmọ kéwú. A ṣe sùúrù ni.
A ṣe sùúrù ni.
A ṣe sùúrù ni.
Gbogbo ẹni ó bá wọ àlìjánná kíkí tí wọ́n máa kí náà ni wípé ọkú sùúrù.
Ọkú sùúrù.
Ọlọ́run ní wal malaikatu yadkhuluna alayhim min kulli babin salamun alaykum bima sabartum.
والملائكة يدخلون عليهم من كل
A ṣe sùúrù ni. Bẹ́ẹ̀ yóò bá ní sùúrù kò ní wọ àlìjánná.
Bẹ́ẹ̀ni ọba ní sùúrù kò ní wà lìjẹ́ ńlá.
سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار.
Fa ni'ma uqba dar. Wọ́n máa wá kí wa wípé sàlámù alaykum, ẹ̀kọ́ àjàbọ́ nínú ewu.
Ẹ̀kọ́ àjàbọ́ nínú ewu.
Àgbo ẹ mọ́lẹ̀.
Àgbo ẹ mọ́lẹ̀.
Awọ ẹ.
Awọ ẹ.
Adáyẹyẹ rẹ lẹ̀. Atú àṣírí rẹ.
Adáyẹyẹ rẹ lẹ̀. Atú àṣírí rẹ.
Síbẹ̀síbẹ̀ ọ̀sìn wá kọjú sáwọ Ọlọ́run ọ̀wọ́ ìhìnwọ̀ ń sàlámù.
سلام عليكم بما صبرتم.
Bá a bá kówó jọ ó ṣàgbákò.
فنعم عقبى الدار.
Níbo ni ó gbé gbà?
Níbo ni ó gbé gbà?
فنعم عقبى الدار.
Ṣé Amadu Tijani?
Ṣé wàá Amadu Tijani?
Ó wá kókó níbi ilé náà. Wọ́n lé kó san gbèsè rẹ̀ kò rí san.
Kò rí san. Tuntun Ọlọ́run.
Nígbà tí títàn wá fẹ́ dé.
Ìgbà títàn fẹ́ dé.
Ó wá pe àgbà nínú àwọn ọmọ.
Ó wá pe àgbà nínú àwọn ọmọ rẹ̀.
Lágbájá ọmọ mi.
Lágbájá ọmọ mi.
Bàṣírí mi.
Bàṣírí mi o.
Nítorí lè ṣe fún mi tí ó dùn mọ́ mi jù náà ni kó ọba ń sanwó ìyá yìí, gbogbo sẹ́tọ̀ ọba ṣe tó fi sanwó ìyá yìí, ẹ̀rù ń bà mí, ń fẹ́ ń tásìkò tí wọ́n pàdé Ọlọ́run kówó yìí ó mọ̀ dí mi lọ́wọ́ níwájú Ọlọ́run.
Owó yìí ó má dí mi lọ́wọ́ níwájú Ọlọ́run.
Ọlọ́run ò mọ̀ pé mi ni wọ́n jó rí sàn.
Tó tó Ọlọ́run o.
Bí ò bá iṣan dé kú ó wọ gàù.
Tó tó.
Èwo ní jọ́lọ̀ ni òjò rí sàn. Sàlámù.
Sàlámù alaykum bima sabartum فنعم عقبى الدار.
Amadu Tijani nù o.
Allahu akbar.
Ọmọ yìí wá ṣiṣẹ́.
Ọmọ yìí wá ṣiṣẹ́.
Ó sì gbé owó yìí ó gbé lọ́dọ̀ ìyá. Ìyá, owó tí bàbá mi jẹ́ ó ní ta ń bàbá rẹ̀.
Ta ń bàbá rẹ̀.
Ìyá ní ta ń bàbá rẹ̀. Ó ní Ahmadu Tijani. Mo dìbò bàbá rẹ̀.
Mo dìbò bàbá rẹ̀.
Mo ní bí ò bá rí yìí tó jẹ san kò léèwọ̀. Àmọ́ pé yóò tún jẹ̀mí ìkun ni kó má dúró ní ìhìnmọ́.
Kó má dúró ní ìhìnmọ́ tó tó rẹ Ọlọ́run o.
La ilaha illallah. Ọmọlọ́lọ́run ó san yín lẹ́san rẹ̀. Ó sì lọ lè jíṣẹ́ fún bàbá. Bàbá ni mo dúpẹ́ Ọlọ́run, ọba mi san gbèsè mi. Ó sì ṣàdúrà fún ìyá. Ṣé Ahmadu Tijani bó ti tó kò wá wí pé èmi lọ lélẹ̀.
Ọ̀sẹ̀ yìí tán.
Ó dáa.
Máa wò ó.
Sàlámù.
Sàlámù alaykum.
Ẹ máa wò ó.
Ẹ máa wò ó.
Bima sabartum.
Báwa ti ṣe ń fi àgbákò sayọ̀ọ́yọ̀.
فنعم عقبى الدار.
Kágbọ́lọ̀ ń tóbi lẹ́ẹ̀kan náà.
Allah.
Ṣé Abdulkadiri?
Ṣé Abdulkadiri?
Ẹ wo tiẹ̀ náà.
Ẹ wo tiẹ̀.
Nínú àwọn ẹni rẹ ni.
Nínú àwọn ẹni rẹ.
Nínú àwọn àfáà ni.
Nínú àwọn àfáà.
Alásọsẹ ni.
Alásọsẹ ni wọ́n.
Ṣé Ahmadu Tijani kì í so ní wàásí enítẹ̀sùbá ni?
Enítẹ̀sùbá ni.
Ṣé Abdulkadiri ẹni wàásí ni akọ́mọ ń kéwú ni? Bí bá wá ń ṣe wàásí nígbà tiẹ̀ kò sí fèrè kò sí gbohùngbohùn. Kálukú ó tan fìtílà fìtílà ó lọ ṣúà. Bó bá jẹ́ ní alẹ́ ni. Bó bá sì jẹ́ ìrọ̀lẹ́ báyìí ní gbogbo ó lọ ṣúà. Bó bá wá sọ̀rọ̀ títí tó rí pé àwọn èèyàn ń jà rìnrìn fẹ́ gbọ́ mi wọn ò rí mi gbọ́. Bisimilayi tó bá ṣe orí òfurufú ní òdùó tó ti máa ṣe wá sí.
Allah pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run.
Ibi ó bá wà bí bá wà ń fọ̀hún lókè kò wá ní sẹ́ni tí ò ní gbọ́ mọ́.
وإن كل ذلك
Ẹ máa dé.
لما متاع الحياة الدنيا.
Ẹni tí ó bá wà ìdáná ojú rẹ̀ ó mọ̀ rí o.
والآخرة عند ربك للمتقين.
Àwọn wa ilẹ̀ wa sú.
Ilẹ̀ wa sú.
Nílé Ṣéhù Abdulkadiri.
Nílé Ṣéhù Abdulkadiri.
Wọn wá rówó gbómi alẹ́ kaná.
Wọn wá rówó gbómi alẹ́ kaná.
Àti ìyàwó.
Àti ìyàwó.
Àtàwọn ọmọ.
Àtàwọn ọmọ.
Àtàwọn ìyàwó àtàwọn ọmọ. Wọ́n sùn lébi ni.
Wọ́n sùn lébi ni.
Ilẹ̀ wa mọ́.
Ilẹ̀ mọ́.
Ṣé Abdulkadir wọ́n á sì tẹ̀sùbá.
Wọ́n á ń ṣe tẹ̀sùbá.
Ìyàwó rẹ̀ kékeré èyí tí ń fọmọ lọ́yàn lọ́wọ́, ó kọ́kọ́ rìn lọ, ó rìn bọ̀, àwọn bàbá ń ṣàdúrà lọ́wọ́, ó rìn lọ, ó rìn bọ̀. Ń gbòdè lẹ́ẹ̀kan tó ní kọ́ ọmọ mu yàn láyà tèmi o.
Èyí ò ṣe é faradà.
Wà ìhún.
وإن كل ذلك لما متاع الحياة الدنيا
Ẹ wo ayé o. Èwo nínú wọn ló ráyé lò ó?
والآخرة عند ربك للمتقين.
Ọlọ́run ọba tiwọn náà lọ bá àwọn àáfàá tòní dọ̀la, ìwà Ọlọ́run ò sì ní yí padà, ẹni tí ò bá ní faradà náà ni ó sorí ibú.
Tótó rẹ Ọlọ́run o. Ètò Ọlọ́run ni.
Ètò rẹ̀ nu bọ́lọ́run tí í ṣe náà lòun ń bá lọ́ra ẹ̀.
Náà nù ni.
Ìyàwó yìí ń gbọ́ wí bẹ́ẹ̀ pé ọmọ ẹ tábà jẹ ni o, ẹni ọmọ bẹ́ẹ̀ bí ẹ bá wà lọ ṣé o.
Ìyàwó yìí.
Ńgbà tọ́rọ̀ kọjá àfaradà lára ìyàwó, ó sì kó nígbà tí ń bọ̀, nígbà tí ń padà bọ̀, òun àti kèǹgbè omi ni ó palẹ̀ tí àfa àmọ́ ó sì dà sínú omi.
Ó dà sínú omi.
Ṣé Abdulkadir sì wa nǹkan rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti wa èlùbọ́ nínú omi?
Ó wà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kò sé pé kò wí.
Kò sé pé o.
Kò sé pé.
Ó sì lọ lè sá.
Ó tún lọ lè sá. Tó tó Ọlọ́run.
Ẹ wo ayé wọn.
Ẹ wo ayé wọn.
Ohun yìí sì ní torí irun títí wọ́n yàtọ̀ fún tiwa. Áfíríkà ni wọ́n lóòótọ́, àmọ́ irun tí wọ́n tún ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ́ nígbà tó tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ẹ́ tó wá pò nígbòdò Ọlọ́run ó tó wá ṣe é, ó wá lọ ìdí ọ̀pẹ kan, ó wá fi orí, ó forí tì í pé Ọlọ́run o, kó wá lọ́rọ̀ tì rí báyìí, bó lọ́rọ̀ wa ti sì jẹ́ báyìí. Níbi tí ń ti ń ronú, àwọn kan wá ń lọjà, àwọn ní ẹ̀ ibi tá a dé yìí, bàbá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní bẹ́yẹn bá fọlá rẹ̀ pé Ọlọ́run.
Bàbá kan bẹ́ẹ̀ Wọ́n ní téèyàn bá fọlá rẹ̀ bẹ́ lọ́hùn.
Ẹsẹ̀ kan náà lọ́lọ́run ó dá lóhùn.
Ẹsẹ̀ kan náà lọ́lọ́run dá lóhùn.
Ṣé wàá Abdulkadir yìí náà ń pè?
Ṣé wàá Abdulkadir ni wọ́n ń pè?
Tó Ọlọ́run wọlá rẹ̀, gbogbo tí ń gbé lọ́jà yìí mo fẹ́ pẹ́ rárá, Ọlọ́run jókòó tó àtàjèrè mo fẹ́ kí n ta kálukú wí tiẹ̀. Wọ́n sì lọ.
Wọ́n lọ.
Ṣé Abdulkadir gbọ́?
Allah.
Òun bí títí tún ronú nínà iná ni wọ́n tún darí wọ́n á dọ́ gangan wọn rí pé bàbá nù bẹ́ẹ̀ lọ.
Ó dùn bẹ́ẹ̀ lọ́hùn. Ìyanu lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ dákun ń gbò la lọ ná.
Níbo la lọ ná?
Ẹ rí pé Ẹ rí pé a ti ní oògùn tajà tá a máa lò.
Ọjà tá a bọ́ ọ̀tà mọ́ta. Aláwùrè.
Òun sì ní òrójútu tiẹ̀ yìí.
Tótó rẹ Ọlọ́run o.
Wà ìhún.
وإن كل ذلك لما متاع الحياة الدنيا والآخرة عند ربك للمتقين.
Báyé ti rí nìyí fáwọn ẹni rẹ. Mùsùlùmí.
Mùsùlùmí.
Ìtayé mùsùlùmí òfin ní dápọ̀.
Ìtayé mùsùlùmí òfin ní dápọ̀. Ọ̀rọ̀ tó ṣòro.
Ṣé ẹ mọ̀ wípé mo kàn wí ni mo rọ́jú wí ni.
Ó lé mi náà lẹ́kùn.
Wà ìhún kúlù.
وإن كل ذلك لما متاع الحياة
La ilaha illa. Ẹ má lé ẹ fi lẹ̀. Ẹ fi lẹ̀.
والآخرة عند ربك للمتقين.
Ká gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà. Mùsùlùmí.
Mùsùlùmí.
Gbogbo aburú tí mùsùlùmí bá ẹ fi ajá lẹ̀.
Fàjálẹ̀.
Gbogbo aburú tí mùsùlùmí bá ṣe láyé, ayé ni ó ti gbẹ̀san rẹ̀.
Ayé ni ó ti gbẹ̀san rẹ̀.
Gbogbo ẹni tí ó bá wọ àlìjánnà tó bá ṣaburú, èyí tó bá yẹ kọ́láwọn ó fi àárẹ̀ gbà kó fi gbẹ̀san lọ́wọ́ rẹ̀ ńgbà náà lọ́lọ́run máa ń fa àárẹ̀ ṣe mùsùlùmí.
Nígbà náà lọ́lọ́ máa fa rẹ̀ ṣe mùsùlùmí.
Bí mùsùlùmí bá kọsẹ̀ lẹ́ẹ̀kan náà pa wùú tó pé yé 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 yé.
Ó ti ní tí Ọlọ́run ọba fi parẹ́ nínú ìṣòro tí ń bẹ lọ́jọ́ iwájú ẹ̀.
Lọ́jọ́ iwájú rẹ̀.
Níjọ́ ebi bá pa á.
Ìjọ ebi bá pa á.
Tẹ́bi ebi àwọn ọ̀jà kàfọwọ́ mẹ́kẹ́ tó bá pa mú mi ní òdodo àfi dín tí ń bẹ níwájú rẹ̀ níṣòro.
وإن كل ذلك لما متاع الحياة الدنيا والآخرة عند ربك
Àfẹ́ni tí ò bá sẹ̀rí ni ò ní rí wí nínú mùsùlùmí. Ìtí ìdáyé mùsùlùmí ó ṣe gbẹdẹmukẹ́ nù. Owó
للمتقين.
Owó tó sọ mú mi ní.
Owó tó sọ mú mi ní.
Àkàdùn tó mú un.
Àkàdùn tó mú.
Tẹ́ ẹ má kẹ́yìn.
Ṣé má kẹ́yùn.
Tó mú mú mi ní òdodo.
Tó mú mi ní òdodo.
Àfi gbẹ̀san lọ́wọ́ rẹ̀ ni.
Àfi gbẹ̀san lọ́wọ́ rẹ̀ ni.
Omi àfi dì í lọ́wọ́.
Omi. Àfi di lọ́wọ́.
Bí mùsùlùmí òdodo bá fẹ́ lọ òde tó ṣe bí òde náà yóò ó pààrọ̀ tí ó lọ, bó bá sì lọ bẹ̀ yóò ṣiṣẹ́ kan, bó bá yìí ṣiṣẹ́ náà yóò kò bínú Ọlọ́run àníjó jíire.
Tí ó lọ. Àníjó jíire tó tó Ọlọ́run.
Ibo ńbòlú ńbòlélé yà wá dé. Wàyí tẹ́lẹ̀ lọ tẹ́ ní kí n máa bọ̀ láago 7 bí mo ti kàn nù o.
Kọ́nù o.
Bí mo ti kàn nù o.
Ẹ̀kẹ́ lọ́wọ́ sí o.
La ilaha illa. Àgbèbà.
Tó tó Ọlọ́run.
Bóun ti ń ro tiẹ̀, àwa tá a mọ ń tá a torí rẹ̀ dá a máa sọ níbi ọ̀nà tí ó gbà sórí ibú.
Allah. Àníjó sì ṣe.
Àníjó sì ṣe.
Tó tó.
Ó ní ń tá a rorò.
Ó ní ń tá a rorò.
Ó sì ní ń tá a rorò.
Ó ní ń tá a rorò.
A máa sọ.
A máa sọ.
Níjọ́ tó bá fẹ́ lọ bí tí níjọ́ tí ó bá fẹsẹ̀ sọ̀rọ̀, torí ọ̀rọ̀ mi ń bẹ ẹsẹ̀ láàfin sọ ọ́ tí ó fi ẹsẹ̀ kan ọmọ ìyá rẹ̀ tó sì ṣe pé n tó ṣe nì tó bá ìlọ lè ṣe é, ó lè ṣe àgbákò míì tó ṣe wípé 100 ọdún sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Allah.
Bó bá kú bíi wákàtí kan ni o, 30 ìṣẹ́jú ló kù tí ó ṣe é ni o, amọ̀ntàlẹ̀ gbogbo yín lè jòkó yín kẹ̀kẹ́ kan ó sì máa bọ̀ tààrà ni ó bá yí.
Nígbò kí ló à ń wò, kí ló àwọn ọ̀rọ̀ ojú ọ̀nà ni.
Ee, jẹ́jẹ́ mi mo sì jòkó, jẹ́jẹ́ mi mo sì jòkó, Ọlọ́run pélé yìí ń da èyí ń yẹ ọ́.
Èyí ń bọ́ ọmú.
Èyí ń yẹ ọ́. Àwọn nǹkan tí máa jẹ́ káyé mùsùlùmí ó jẹ́ síbáṣìbò nù. Tó bá léyìí bá kù kó bá èyí ó sì tún bọ́.
Ọlọ́run.
Nítorí ipò tó wà láyé rẹ̀, ipò kó ṣe wàhálà kó rárí tó ni. Gbogbo ohun tí ó máa mú sọ pé Ọlọ́run o, àbíbò lèèyàn tún wá pẹ̀lú eléyìí tó Ọlọ́run o tó a sì tó ọ̀sẹ̀ o. Gbogbo eléyìí náà tún nínú òṣùwọ̀n tí ń lọ. Àṣàṣà polóhùn ò tó mi sẹ́.
Ó ní tó dí.
Ó ní tó dí. Ẹgbọ́n lọ́n tóbi.
Allah.
Nítorí náà gbogbo ìṣòro yòówù tó bá bá mú mi ní òdodo, ìrọ̀rùn ni.
Ìrọ̀rùn ni.
Tó bá ti jẹ́ ṣòro tayé.
Tó bá ti jẹ́ ṣòro tayé, ìrọ̀rùn ni.
Ọ̀ní fọlọ́wọn ọba rẹ̀ lẹ̀ nítorí ipò fẹ́ gbọ́ntọ́ fẹ́ wí.
Ọ̀ní fọlọ́wọ́n ọba rẹ̀
Wa in kullu dhalika Lamma mata'ul hayati dunya.
Má wá wá kú wa o. Má fàfà kúfà. Àwọn tí ìjà yẹ mùsùlùmí ó rọrùn.
Wal akhiratu 'inda rabbika
Ẹjẹ́ àwọn kèfèrí ó fi yín ṣe yẹ̀yẹ́.
Ẹjí wọ́n fi yín ṣe yẹ̀yẹ́.
lil muttaqin.
Ọlọ́run ti parí ẹ̀.
Ọlọ́run ti parí rẹ̀.
Innal ladhina ajramu kanu minal ladhina amanu yadhakun.
Innal ladhina ajramu.
Gbogbo wa bá yà yí láyé ni.
Kanu minal ladhina amanu yadhakun.
Àwọn kèfèrí wọn ni.
Àwọn kèfèrí wọn ni.
Báwọn ni wọn bá wá dáràn.
Báwọn ni wọ́n bá wá dáràn.
Gbogbo tí wọ́n fẹ́ ṣe.
Gbogbo tí wọ́n fẹ́ ṣe.
Tí wọ́n fi kò bínú wa.
Tí wọ́n fi kò bínú wa.
Àjò máa rọrùn fún wọn ní.
Àjọ máa rọrùn. Yọ máa rọrùn fún wọn.
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣẹ̀.
Ìgbà tí wọ́n bá ń ṣẹ̀ gan làájẹ̀ wọn máa lówó.
Láti wọ́n máa ga sí i.
Wọ́n máa ga sí i.
Wọ́n máa ga sí i, wọ́n máa nípò.
Wọ́n máa nípò sí i.
Wọ́n máa gbé.
Nítorí ipa àfẹ́ fi bí wọ́n nílé ayé. Bí wípé bàbá ràdàn wo.
Bàbára náwó.
Ní sì ń lọ àsàlátù.
Yìí sì ń lọ àsàlátù.
Ìjẹrin ni wọ́n tún ṣàdúrà.
Ìjẹ́ ni wọ́n tún ṣàdúrà.
Mo pé wọ́n wá ṣépè. Ìyìn pé wọ́n wá ṣépè.
Ìyí pé wọ́n wá ṣépè àdúrà náà wọ́n ṣe.
Yóò pé yéé. Níjẹrin ni ọ̀nà kéya sí o.
Àmọ́ bí èyí ti wá o.
Olè jí wa. Tamose.
Támọ̀sẹ̀.
Tamose. Mo dá sàlátù wá tí náwó ní náwó. Gbogbo ti tó rírò èyí.
Iye lọ́ngbà kan.
Gbogbo ti tó rú eléyìí o. Má sọ bẹ́ẹ̀ mọ́.
Má wí bẹ́ẹ̀ mọ́.
Gbogbo ọmọ àlìjánná ń gbà bá dá àlìjánná tán. Ọlọ́run ó wà á ńjọ́ báyìí báyìí tó pè mí.
Ìjọba yìí tó pè mí.
Tó ní fún ọ ní nǹkan báyìí. Ìyìn fún ọ pẹ̀tẹ́sì tí mi kọ́ kalẹ̀ fún ọ ni.
Allahu akbar. Ó nù ní.
Ó nù. Ńjọ́ báyìí báyìí tí nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ tó múra kankankankan.
Tó pè mí.
Mo ṣe wíwà tí mo dáhùn. Nǹkan báyìí tí mo fún ọ àdúrà tó ṣe ni mo fi dí yìí tó ń béèrè bó ń bá fi lé ọ lọ́wọ́ ni àgbákò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ń wò.
Allahu akbar.
Mo wá fi léyìí mo fi di fún ọjọ́ náà. Àárẹ̀ tó ṣe ọ́ báyìí báyìí nígbà báyìí tó wí báyìí ní tí mo ṣe fún ọ rèé.
Nígbà báyìí.
Mùsùlùmí ò wá wípé Ọlọ́run o, ńgbà tó ọmọ bẹ́ẹ̀ kí ló ṣe tó ọ̀dúnkù wọn fún gbogbo ọjọ́ ayé òun sàárẹ̀.
Ọ sọ mí lẹ́nu.
Ọlọ́run wá pé àbí bá ṣe bẹ́ẹ̀ tó bá tún rí bí ọ̀ tún sì sọ ni tiẹ̀ náà ní ń dù.
Allah.
La ilaha illallah.
Tó tó rẹ Ọlọ́run.
Bí Mùsùlùmí bá dálì Jánnà tán Ọlọ́run ọba wa orójọ́ yóò jàre.
Wa in kullu dhalika.
Kálukú ṣe sùúrù.
Lamma
Lórí kọ̀ǹdíṣàn yòówù tó bá wù ó lè wà.
الحياة الدنيا.
Fúngbà díẹ̀ ni.
والآخرة عند ربك للمتقين.
Allahu akbar.
Àwọn oríṣiríṣi nǹkan.
Àwọn eríṣiríṣi nǹkan tí ọjọ́ra wọn.
Ìyọnu.
Ìyọnu.
Ìyọnu lóríṣiríṣi.
Ìyọnu léríṣiríṣi.
Bí a bá bi yín wípé kí ló dé tó ṣe pé Mùsùlùmí ló tòṣì jù láyé, ẹni nítorí ipá yé ṣe ti Mùsùlùmí.
Ẹni nítorí pé ayé ṣe ti Mùsùlùmí. Ṣe tiẹ̀.
Wọ́n gbé kínní kan ní ìgbà ni àwo àà rádìrádì lẹ̀ ń wíwùn.
Sọ̀ńtọ́ kan ayé ṣe ti Mùsùlùmí.
Ayé ṣe ti Mùsùlùmí. Gbogbo àwọn àfa ńláńlá.
Gbogbo àwọn àfa ńláńlá.
Yálà nílẹ̀ yìí ni o.
Nílẹ̀ yìí ni.
Nílọrin o ní o.
Nílọrin ni.
Tí wọ́n pọ̀ Ọlọ́run wọlé akínní. Ọlọ́run ẹ́ bí ilé kókó ilé kókó bó ti jẹ́ ilé kókó lẹ́nu pé kí wọ́n wọ̀gbẹ́ lọ kí wọ́n sì pa kókó.
Wọlá akínní.
Ẹ́ àfa ńláńlá míì ilé rẹ̀ sì ń jò láyé ilé kókó.
Allahu akbar.
Ilé rẹ̀ tún jò.
Ilé rẹ̀ tún jò.
La ilaha illallah.
Ilé kókó.
Tó ṣe pé bójò máa ń rọ̀ bó bá sún síbí nígbà bá yá tómi bá tún gbàbẹ̀ ń nílé kókó.
Ilé kókó.
Àwọn ọmọ wa pé Ọlọ́run wọlé àwọn bàbá wa kínní, Ọlọ́run wọlé àwọn bàbá wa kínní.
Ilé òbí ò sì jó.
Ayé bàbá yín kínní ó dà ní.
Ó dà ní. Ilé omi ó sì jò ó sì lù ú wípé kójú ọmọ ọmọ wọlé ń bẹ.
Èwo láyé rẹ̀ gbẹdẹmukẹ.
Kàlùkù sì ń fi jẹun.
Àwọn làwọn kálukú sì fi ń jẹun. Ọ̀nà bàbá wa báyìí láti bẹ̀ lọ́hùn fún ọ.
Fẹ̀mí balẹ̀.
Wọ́n kàn rẹ̀ balẹ̀.
Kíní ń jọ láyà àwọn
A ní bàbá.
Ní bàbá ń gbẹ́jọ́.
وإن كل ذلك.
Tó Ọlọ́run.
La ilaha illallah.
لما متاع الحياة الدنيا.
Àwọn àgbàlagbà ni wọ́n jókòó yìí.
Àwọn àgbàlagbà wọn jókòó yìí.
Bóyá àwọn àfáà tilẹ̀ yìí kan ń bẹ tán Buhari and Don tí wọ́n kọ́ ẹ́stéètì kó tó lọ.
والآخرة عند ربك
La ilaha illallah.
للمتقين.
Bí ó ti máa rí nìyẹn.
Yóò ti máa rí nù ní.
Bí ayé ti ń jáyé.
Ojú ayé tí ń jáyé.
Wọ́n fi bú ànábì wa Núhù.
Wọ́n fi bọ́ ànábì Núhù.
Ọ̀ ń pè wá.
Wọ́n ń pè wá.
Ó ní àwọn àgbà Ìsìlámù.
Wọ́n ní àwọn àgbà Islam.
Máa nàrọ̀ taba'aka illal ladhina hum aradhiluna badiya ra'ayi.
ما نراك اتبعك إلا الذين هم أراذلنا بادي الرأي.
Ọlọ́run.
Ọ̀wọ́n ń pè wá pé ká wá sí Ìsìlámù ọ̀ní ẹ̀sìn rẹ̀ dá Ọlọ́run rẹ̀ ọ̀kan oṣù ní nǹkan kan. Gbogbo ẹni àṣírí lẹ́yìn rẹ̀ yìí tásọ rẹ̀ ya, yìí tẹ́tí rẹ̀ di, àwọn tí ò ṣe é jòkó tì, àwọn ní ń bẹ lẹ́yìn rẹ̀.
Ìtasọ̀ rẹ̀ ya. Ìtẹ́tí rẹ̀ dì. Àwọn ní bẹ lẹ́yìn rẹ̀.
Bó bá ṣe pọ̀ wà lórí òdodo kí ní í ṣe táyé òye yín máa.
ما نراك اتبعك
Yóò ti máa rí nù.
إلا الذين هم أراذلنا
Àfọ̀ òtítọ́
Àbó òtítọ́ àbó òdodo.
بادي الرأي.
yóò dúró ti Ọlọ́run ọba rẹ̀,
Yóò dúró tọ́lọ́wọ́n ọba rẹ̀.
yóò sọ mí ti ara rẹ̀ fún yà,
Yóò sọ mí ti ara rẹ̀ fún yà.
yóò máa wá bẹ Ọlọ́run fún àwọn tí wọ́n bá wá sọ́dọ̀ rẹ̀ bí wọ́n ti ṣe là.
Bí wọ́n ṣe ṣe là àti abáwádọ̀ rẹ̀.
Nígbà tí àwọn kan bá wá ń lọ tí wọ́n ń bọ̀ tí wọ́n ń padà wá ń di olówó látara tiẹ̀ tásìírí wọn táwọn náà dẹni tásìírí wọn ń bò, yóò wá gbé tiẹ̀ wá, tọ̀hún ó gbé tiẹ̀ wá.
Bàmọ̀ fẹ́ bí fún wa.
Ni wọ́n fi lo ìrọ̀rùn níkànnì ayé wọn.
Allahu akbar.
Ọmọ dúpẹ́ àsìkò tèmi ní kí lèmi náà ó ṣe, àwo ni ó tààrà èmi náà dèèyàn tèmi náà ó fi nísìnyí lọ́jọ́ alẹ́.
Allahu akbar.
Àmọ́ gbogbo yòókù Ọlọ́run ní wailun likulli humazatin lumazatin alladhi jama'a malan wa addadahu.
Kò yókù.
ويل لكل همزة لمزة
Allah.
الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده.
Gbogbo mùsùlùmí yányán
Gbogbo Mùsùlùmí yáyá.
tí bá wá ń wá ọ̀nà wípé ọ̀nà àbáyọ látara wàhálà tó dojúkọ ń wá ń fi ọ̀nà ẹsẹ̀.
Ń fi ọ̀nà ẹ̀sẹ̀.
Ó fẹ́ lówó lọ́wọ́, ó fẹ́ lẹ́sìn lẹ́ẹ̀kan, ó fẹ́ dolókìkí,
Ó fẹ́ lówó lọ́wọ́. Ó fẹ́ lẹ́sìn lẹ́ẹ̀kan. Ó fẹ́ dolókìkí.
ìwọ̀n ń ta tẹ́tẹ́ ni,
Bí wọ́n ń ta tẹ́tẹ́ ni.
ń jẹ rìbá ni.
Ń jẹ rìbá ni.
Ńgbò bá dọwọ́ gbẹ̀yìn àti tiẹ̀ tó ní tẹ́lẹ̀ tó fi ta tẹ́tẹ́ àti yìí tó rí gbà lọ́wọ́ lọ́wọ́ tí ń pò ń jẹ yóò wá rí pé gbogbo ẹ̀ parí lẹ́ẹ̀kan náà.
Àtẹ̀yí tó ní tẹ́lẹ̀ tó wá kún un lẹ́ẹ̀kan náà.
Nǹkan tó bá tún wá fi dè mọ́lẹ̀ bóyá ilé ló fi tẹ́tẹ́ kọ́ ni bóyá nǹkan kan
Ọjọ́ pọ̀ lè rà ní ilẹ̀ lè rà ní
yóò wá di wípé tọ̀ òun wá ẹni tí ó ra ilé yìí kóun lè bá àtúrí gbèsè san.
ilé yìí o. Rárá yìí nǹkan.
Nígbà bára yìí ń tán síbẹ̀síbẹ̀ gbèsè ó tún kù lọ́rùn.
Gbèsè ó tún kù lọ́rùn
Ibi tí ń sá fún ó bá wá tún jẹ́ ní àdánù, ìrònú tó kó sí yìí ni ó tún wá pa á.
náà ni ó tún pa á.
Ó wá kú bí tí ó gbàgbọ́ nínú ayé rẹ̀ kan tí ó sì wá náà nù.
Yóò sì wá náà nù ẹ wáyé lẹ́ẹ̀mejì.
Ọ̀rọ̀ pé ń bá wá padà wá àwọn ó tún yàn ò sí mọ́.
Sí má tí ẹ bá nu.
La ilaha illallah. Mùsùlùmí òdodo tí ó fẹ́ ṣe oògùn,
Tó fẹ́ sóògùn.
yálà oògùn ọba ní o, oògùn jẹ̀dí ní o, àwa níbọ̀ bá ti ta ọtí sẹ́rẹ́ díẹ̀ báyìí sí ha nàmànà oògùn náà ní bẹ́nu gbọ̀ngàn ọ̀tún gbúrò bá mọ́.
Oògùn jẹ̀dí ni. Oògùn náà ni ọ̀tún búrò ẹ̀ mọ́.
Tó bá ṣe pé mùsùlùmí sámú ni, tó bá ìta sí ṣeré tó sì dààmú gẹ̀rẹ̀, ibà ní sá fún tẹ́lẹ̀, inú rírun ó wàá kún.
Bẹ́ẹ̀ ni. Yóò di méjì.
Kí ni ó tún kún orí kàwú?
Márùn-ún okùn.
Eréṣiríṣi yóò wá yọ sí ijó pé yéé nǹkan tí ó sá lé nídìí àti tún lo oògùn ni gbogbo ẹ̀ ni ó wàá yọ sí pé yéé yóò máa pé oògùn tó gbé wá yóò dá o, oògùn yóò dá o.
Kìíní. Kò rọrùn.
A sì lọ́wọ́. La ilaha illallah. Èyí tó ṣe wọn á gbẹ̀san rẹ̀ pẹ̀lú fífi àrùn míì kún ntí ń ṣe tẹ́lẹ̀.
Tí ń ṣe tẹ́lẹ̀.
A wà á tún jẹ́rù ó bà á níjẹ́ kó lè dé ìdí rẹ̀ mọ́.
Ìdí ẹ̀ mọ́.
Gbogbo yìí tá a wá fi ṣe èyí torí tara rẹ̀ náà ni o, a fẹ́ kó o yọ nínú La ilaha illallah.
Wàhálà ni. Inú ewu ni.
Gbogbo tó bá wá jẹ mọ́ ntọ́lọ́run ò fẹ́ pátápátá, ẹni tí ń bá ń ṣe tí ń bá ń fi bẹ́ẹ̀ rí ọ̀nà lọ ẹni tí Ọlọ́run ò nílò láyé àtọ̀run.
Allahu akbar.
Kì í ṣe wípé ó mọ̀ wá lọ́kì o, tiẹ̀ mà dá o. Ẹ wò gbàjẹ́ ló.
Ẹ wo.
Nígbà tá a ṣe wáàsí cooperative níbí yìí ńgbà kan, ilẹ̀ fẹ́ mi wípé ẹ abẹ́ni yóò máa ti ń sọ ní kéèyàn pé cooperative ò dáa. Ẹ́ ní ọ̀nà tí wọ́n ń gbà ṣe níjọ́ náà. Ẹ wò ó. Èlé tọ́lọ́run lòun ò fẹ́ nì, òun náà ló ṣẹlẹ̀ ní gbogbo ayé ń gbà gbogbo ayé dà sílé. Ẹ́ wọ́n wá ń ra ṣíà, wọ́n ń ra ṣíà, wọ́n ń ra ṣíà. Ọ̀nà tí gbogbo ẹ̀ gbà tí jò dànù kò yẹ nìkankan wọn. Kádàrá jò ó.
Allahu akbar.
Tẹ́nìkan ò rẹ́ ẹnìkíní ò rẹ́ nìkejì pè lẹ́jọ́. Ó jò jákèjádò àgbáyé ni.
Kálukú bá. Kálukú bá.
Ẹni ó pokùnso pokùnso. Wípé yé gbèsè rèé, ó sì pokùnso.
Allah.
Àwọn tí a fẹ́ gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ rẹ̀, ẹni yìí ti kú. Òun tó sì kú yìí bí ò bá san ẹ̀tọ́ wọn fún wọn kò rọ́nà lọ́wájú Ọlọ́run. Èwo ló bolọ̀rọ̀ rẹ̀ bolo yọrí sí ni?
Lọ́jà sí.
Gbogbo ntọ́nà ọba bá ti ní ò dáa, èyí ò dáa, tọ̀hún ò dáa, ntí ó gbẹ̀yìn rẹ̀ àyídá ní
Ọ̀dà ni. Tọ̀hún ọ̀dà. Ìdá náà ní gbẹ̀yìn.
وإن
ẹ̀hún.
كل ذلك لما متاع الحياة الدنيا والآخرة عند
Ẹ̀yin àgbàlagbà ẹ kú kalẹ̀. Mùsùlùmí
Mùsùlùmí.
ربك للمتقين.
tá a bá jó rí nà mọ́,
Mùsùlùmí tá a bá jẹ́ orí nà má.
èèyàn jẹ́ mùsùlùmí òdodo.
Ìyẹn jẹ́ Mùsùlùmí òdodo.
Ọlọ́run ọba wa gba ìrìnà ojú rẹ̀, yálà Ọlọ́run fọ́ lójú ni o, àbọ̀ká pàṣẹ wípé ojú rẹ̀ má rí náà mọ́, ó sì gbọ́dọ̀ fọ́.
Má rí nà má.
Tó ṣe pé bẹ́yàn bá ń rí yóò ṣe bí ń wò ni. Àmọ́ òun mọ̀ pé òun ò rí náà.
Kò rí.
Mùsùlùmí tọ́lọ́run ọba bá gba ojú lọ́wọ́ rẹ̀, ń wá ń ṣe ìsìláàmù rẹ̀, kò wá sì sọ sọ́lọ́hun
Kò sì sọ, kò sì wí.
tó fi kú, tó bá kú tán kò ní ṣèṣì rọ́ṣẹ́ tí ó wà lìjánná.
Allah.
Ànábì wa Muhammad ló wí bẹ́ẹ̀.
Sallallahu.
Kò ní sọ̀rọ̀ mọ́. Ẹnu gẹ́gẹ́ rẹ̀ pé nbo ni ojú ọ̀nà wà o, nbo ni kíní bẹ lọ́yìn ní ojú ìṣòro tó nínú. Ó bá sì ti mí kalẹ̀ hẹ̀ẹ́n, ìṣòro tiẹ̀ ti parí.
Ó bùṣe.
Kò sí nǹkan tọ́lọ́run ó gbà lọ́wọ́ mùsùlùmí tí ò láàrọ̀. Tẹ́ ẹ má ọmọ tí mùsùlùmí bá bí tó kú.
Allahu akbar.
Mùsùlùmí bí ọkùnrin, ó bímọbìnrin,
Ó bí ọkùnrin. Ó bí ọmọbìnrin.
ọmọ òòjọ́ ó gbé e sí, ọmọ oṣù 2 ó gbé e sí, ọmọ ọdún 11, 12, ọmọ 20 ọdún ó gbé e sí.
Ó gbé. Sí.
Ó bá dijú ẹ̀san, bọ́lọ́wọ́n bá bá yanjú gbogbo nǹkan tán, gbogbo àwọn ọmọ wọ̀nyí lọ́lọ́run ó bí. Ta ló ní tí ó bá mi sọ?
Lónìí tí ó bá mi sọ.
Àwọn náà wàá pé Ọlọ́run mi ò.
Olúwa mi ò.
Bàbá kan ló bí òun, ìyá kan ló bí òun. Àwọn tẹ́mi wọ́n sì gùn ni wọ́n lẹ́tọ̀ọ́ tí wọ́n ṣe fún bàbá wọn láyé. Nígbà tẹ́mi àwọn oògùn àwọn ò rí nǹkan kan ṣe fún wọn.
Ọ̀jàǹfààní àwọn.
Wọn ò jàǹfààní àwọn. Ṣùgbọ́n bọ́rọ̀ ti rí lónìí yìí, sí ṣàfẹ́kù àwọn tí wọ́n ṣàfẹ́kù àwọn tí wọ́n ṣiṣẹ́ lérí àwọn tí wọ́n ò jèrè àwọn láyé wọn. Èwo lọ́wọ́ wàá fi mú kú ònú ìṣòro wọn lónìí o?
Lónìí.
Ọlọ́run ní máa yanjú ẹ̀. Àṣé gbogbo aburú tọ́lọ́run bá fi ṣe mùsùlùmí yányán pátá, ó tún ní ààyè kan tí ó ti mọ̀ pé orí lọ́lọ́run ọba fi ṣe.
Allah.
Àwọn nǹkan àǹfààní tí Ọlọ́run ọba ń rorò mùsùlùmí tí fi dàbí páyé rẹ̀ mẹ́hẹ̀ẹ́nu lóhùn díwọ̀n bípò wa bá ti ṣe mọ́ níwájú Ọlọ́run.
Allahu akbar.
Bẹ́ẹ̀ làdánwò ó ti ṣe mọ́, bẹ́ẹ̀ ni wàhálà ni ó ti ṣe mọ́.
Ma. Ma.
Làfáàfin pé wa shakhsun kana fi dunya haqira.
وشخص كان في الدنيا حقيرا.
Bí mùsùlùmí bá rọ̀ lọ́wọ́,
Bí Mùsùlùmí bá rọ lọ́wọ́.
يبوأ منزل النجب الكرام.
Mùsùlùmí tí ọwọ́ rẹ̀ bá rọ, èyí tẹ́sẹ̀ rẹ̀ rọ,
Mùsùlùmí tọwọ́ rẹ̀ bá rọ. Èyí tẹ́sẹ̀ rẹ̀ rọ.
èyí tí ó gé lápá, èyí tó gé lẹ́sẹ̀, èyí tẹ́nu rẹ̀ wọ́,
Èyí tó gé lápá. Èyí tó gé lẹ́sẹ̀. Èyí tẹnu rẹ̀ wọ́.
gbogbo àwọn ìṣòro rẹ̀ tó ṣẹlẹ̀ sí i láyé, á wá fi dí àwọn ìṣòro tọ̀hún fún un.
A fi dá àwọn àṣòro tọ̀hún fún.
Dépò wípé ẹni tó rọ́ láwọn yóò máa sọ pólúwa mi èéṣe tó tún jẹ́nu oorun mi láyé.
وشخص كان في الدنيا حقيرا يبوأ منزل النجب الكرام.
Ẹ dákun, ẹ gbé Ọlọ́run tóbi. Tí ń jáyé mùsùlùmí ó rí bẹ́ẹ̀ nu.
يبوأ منزل النجب الكرام.
Kèfèrí.
Kèfèrí.
Ajáyé rẹ̀ ó máa neat.
Ajáyé rẹ̀ ó máa dá, yóò máa rọrùn.
Yóò máa rọrùn.
Yóò máa rọrùn.
Tó ìyẹn wá sí tá à ń tún rí ọ̀há híhí kèfèrí tó náà tún rọ lápá.
Tó náà tún rọ lápá, tó náà rọ lẹ́sẹ̀.
Tó náà tún rọ lẹ́sẹ̀.
Tó náà tún lọ láwọn.
Kèfèrí sì ni.
Kèfèrí sì ni.
Kí ló jó rí bẹ́ẹ̀?
Kí ló jẹ́ orí bẹ́ẹ̀?
Òun fúnra rẹ̀ kèfèrí ni.
Òun fúnra ara rẹ̀ kèfèrí ni.
Bàbá rẹ̀ kèfèrí.
Bàbá rẹ̀ kèfèrí.
Kódà bàbá bàbá rẹ̀ náà tún lè jẹ́ kèfèrí.
Kèfèrí.
Àti nàdínà àwọn kèfèrí ní ń jẹ́, òun náà bá tún rọ láwọn láì jẹ́ wípé Ọlọ́run ní tí ó fi dí fún un ní ọ̀run. Kí ló dé ó rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bá wo tírẹ́sìsì fámìlì wọn àti rẹ́nìkan tó rọ ẹnìkan láwọn rí la gbẹ̀san lára tiẹ̀.
Lọ. Agbẹ̀san. Agbẹ̀san.
Wọ̀ṣẹ́ sọ́n.
وشخص كان في الدنيا حقيرا
Nítorí náà mùsùlùmí.
Torí náà Mùsùlùmí.
يبوأ منزل النجب الكرام.
Iṣẹ́ kan ò ṣẹ́ lásán.
Ìṣẹ́kọ̀ọ́ sẹ́lẹ̀sẹ̀.
يبوأ منزل النجب الكرام.
Ṣé wá rí àwọn tálíkà, àwọn èèyàn yẹ̀yẹ́ ayé.
Àwọn tálíkà. Àwọn èèyàn yẹ̀yẹ́ ayé.
Ẹni tó ṣe wípé bó bá yọ sí wa láàrin wa bá ti jókòó yìí, bá a bá lè dìde wípé tó, tá a bá lè lé e pé bó lọ ń bọ̀.
Tá a bá lè lé. Gbọ́dọ̀ ń bọ̀ lọ́lẹ́ jókòó mẹ́rin náà.
Yìí sì ń jòkó tì wá, a sì rọra wọ́gbọ́n tá a fi dìde pé tó.
A máa A sọ díẹ̀ gbà.
Ọlọ́run má jẹ́ ń jòkó tó lúgbọ̀ngbọ̀n. Ẹ́ láàrin àwa mùsùlùmí, àwọn ni wọ́n máa lọ láàmà wò wájúwájú ní àlùkìyàmá.
Allahu akbar. Tuntun Ọlọ́run.
Ha! Tani ànìmọ́lẹ̀ tí a tó báyìí?
Tá a tó báyìí.
Ha!
Tá a ní.
Ńgbà tá a bá rí pé ìwọ ni.
Bàbá ń báyìí.
La ilaha illallah. Ọlọ́run ò ní gba ayé lọ́wọ́ mùsùlùmí kó má fi fún un nípò lọ́run.
Allahu akbar.
Kò ní gba ayé lọ́wọ́ ẹ̀. Bí mùsùlùmí tó bá wá wá gíga kan, Ànábì wa Muhammad,
Sallallahu alaihi.
Ànábì ní mùsùlùmí kan Kò ní wá gíga kan láyé, bóyá ipò kan ní wá ni o.
Ipò kan ní ń wá ni.
Nínú ipò tayé.
Nínú ipò tayé.
Ipò náà sì tẹ̀ ẹ́ lọ́wọ́.
Ipò náà tẹ́ lọ́wọ́.
Ẹ̀hẹ́n, ó ní mùsùlùmí kan, múmìnì kan kò ní wá ipò kan láyé kípò ní ó tẹ̀ ẹ́ lọ́wọ́ àfi ká fi gba ipò míì lọ́wọ́ rẹ̀ lọ́rùn.
Tó tó rẹ Ọlọ́run o.
A sì gba tọ̀run ni.
A fi gba tọ̀run ni.
Àfi yìí tí Ọlọ́run bá mú wá bá a pé síkè náà èmi mo fún ọ.
Èmi mo fún ọ. Ọ̀wá èmi mi ṣàánú rẹ.
Hadithu rasuli ni o. Ẹ pé sallallahu alayhi wa
Sallallahu alayhi wa sallam.
Wa shakhsun.
وشخص كان الدنيا حقيرا
Nítorí náà. Bọ́n bá ń jẹ́ ní yẹpẹrẹ.
Tó ń bá ń jẹ́ ní yẹpẹrẹ.
يبوأ
Má bànújẹ́.
Kò sí ìbànújẹ́ ń bẹ́ẹ̀.
الكرام.
Ó ń jẹ́ mùsùlùmí.
Ó ń jẹ́ mùsùlùmí.
Ọwọ́ ayẹpẹrẹ láyé.
Ó yẹpẹrẹ láyé.
Kò sí bànújẹ́ ń bẹ.
Kò sí ìbànújẹ́ kankan ń bẹ.
Ọjọ́ mélòó ló máa gbé láyé?
Ọjọ́ mélòó náà ni?
Ọjọ́ mélòó?
Ọjọ́ mélòó ni? Ayé.
Ẹ wá wo bá a ti wí lẹ́ẹ̀kan o wípé ọ̀rọ̀ ó tún ṣẹ́kù lẹ́yìn gẹ́gẹ́ bí ìtànà. Bá a ti wí lẹ́ẹ̀kan wípé ọjọ́ kan ń jẹ́ 50,000 years.
Ọjọ́ kan
Ọjọ́ kan tọ̀run ń jẹ́ 50,000 years ti ayé.
ayé.
Bẹ́ẹ̀ ni 40 ọdún lọ́run wá ń jẹ́ 2 million tayé.
Tó tó rẹ Ọlọ́run o.
Ìdìde wa tá a bá dìde ní sàárè pé a dìde báyìí o, kó tó di páàrí ẹsẹ̀ sílẹ̀ ní òdiwọ̀n ọdún tayé lẹ́ni tí nígbà tí wọ́n rí ọjọ́ ayé lò tí tọ́jú ayé nara tán, á lo mílíọ̀nù 2 lérí ìdúró.
Tí kálukú bá tó tó Ọlọ́run o. Tí kálukú bá.
Ẹ kíyèsí o. So ẹni tí ó lo 50, ẹni tí ó lo 70, ẹni tí ó lo 80, ẹni tí ó lo 100 nínú wa, ẹni tí ó lo 150 nínú wa, àwa ní kó rọra jẹ àwọn àyà kan fẹ́rẹ́fẹ́ tí ò tún ní jẹ́ jojúmọ́, tí ó tún lọ́jọ́ tí ó tún máa rẹ́rìn-ín.
Tí ó lọ́dún 10. Ìyà ojú ọ̀nà. Àwọn àyà ojú ọ̀nà.
Gbogbo bíyà náà ti wò ó lè tó, ó tó ìṣòro torí ìdúró nìkan.
Tó tó rẹ Ọlọ́run.
Tí èsì wípé àti ìdèbí tá ń lọ, ẹni tí ó wọ ní ìwọ náà.
Ntí ìwọ ní ìwọ ní.
Kódà àti ìdè gbangba ẹbẹ Ọlọ́run ó ti dájọ́ fún wa.
Tó tó rẹ Ọlọ́run o.
A kàn dúró ń bodè ni. So báwọn kèfèrí báyìí ti ṣe hìn làgbákò tí wọ́n bẹ̀rẹ̀, báwa bá ṣe hìn ìní ìgbádùn tí wọ́n bẹ̀rẹ̀. Gbogbo ntọ́lọ́run bá wò lè pín fún wa láyé bó ti wò ó lè tó bá ti ṣe hìn. Torí ìdí èyí ká gbọ́ lọ́n tóbi.
Allah.
Ẹni yòówù tó bá wá lówó nínú mùsùlùmí, Ọlọ́run wá ní ojúṣe rẹ̀ ni wípé kó wá rìn kan àwọn ọmọ ìyá rẹ̀.
Kó rìn kàn
Kó rìn kàn wọ́n, kó rìn kàn wọ́n. Dípò wípé olówó mùsùlùmí tó bá ní tó bá ya ahun, bó bá wọná, àtúkọ́ ilé àgbákò sínú iná fáwọn lọ́tọ̀ ní tó yàtọ̀ fún ìyà tí ó jẹ kèfèrí tí ò lówó.
Tẹ́lẹ̀. Ó o.
Ẹ wo àwọn olówó.
Ẹ wo àwọn olówó.
Olówó mùsùlùmí tó bá ya ahun,
Olówó mùsùlùmí tó bá ya ahun, tó bá wọná tán,
tó bá wọná tán, Ọlọ́run ó wà, Ọlọ́run láti kọ́ á wà á mọ òkè sínú iná tiẹ̀. Òkè náà tún wá jókè àpáta.
Tó jókè àpáta.
Ó sì ga tó bẹ́ẹ̀ gẹ́. Iná náà, inú iná náà ni olówó yìí wà o. Á wà á ní kó máa gun òkè yìí, kó tún máa pọ́n òkè yìí. Iná ní ń jó lọ o. Òkè yìí fún ara rẹ̀ náà iná tún lò ná. Bó bá wá bẹ̀rẹ̀ sí í pọ́n, ó di 70 years kó tó dé tèntèrè lókè.
Tó tó rẹ Ọlọ́run.
Nínú iná. 70 years tá a wá wí yìí tọ̀run ni, kì í ṣe ta yé o.
Kì í ṣe tayé o.
Ó bá wá dé tèǹtèrè, ẹ̀rí owó rẹ̀ tó wá ní láyé òun, á wà á tún sọ ọ́ dejò.
Aṣọ owó ń dejò.
Ejò òun ni ó wà á lọ́mọ tejòtejò náà ni ó mọ pọ́n òkè, Ejò ni ó mọ wá sá pàkà.
Yóò máa pọ́n òkè náà.
Ọ̀tọ̀ tún níyà pé ejò yìí ń sá.
Ejò ń ta.
Ọ̀tọ̀ wá ní àwọn zabani yàtà tí wọ́n máa nà ń so.
Máa gùn, máa gùn.
Gùn gùn. Ó wá di 70 years kó tó dókè. Bó bá wá dé tèǹtèrè lókè, àwọn atinigbàgbà kan tún wá ń bẹ́ẹ̀ tí wọ́n tún wá rè bọ́. Yóò máa jábọ́ so kó tó délẹ̀, ó tún di 70 years míì.
Ọjọ́ mélòó lọ́jọ́ láyé?
Òun lọ́lọ́run ọba wa ń pè wá máa yùhù ní àníhù máa lòhù.
وما يغني عنه ماله إذا تردى.
Ẹja jọ kéde gbogbo àná bíbẹ̀ yín.
وما يغني عنه ماله إذا تردى.
Ọlọ́run lẹ́ni ó bá lówó nínú mùsùlùmí tí wọ́n ń dá jẹ, tí ń dá ná.
Ọlọ́lẹ́ni ọba lówó nínú Mùsùlùmí tí ń dá jẹ, tí ń dá ná.
Àkọ́kọ́ ni pé òrìhìkùhù sọ̀rọ̀dán, èmi Ọlọ́run ọba rẹ̀ wọ́n fi pọ́n òkè sòro.
Ìfi pọ́n òkè ṣòro.
Yóò máa gùn ún lọ.
Yóò máa gùn lọ.
Ó di 70 ọdún kó tó débẹ̀.
Ó di 70 ọdún kó tó débẹ̀.
Bí bá wá ń jábọ̀, Ọlọ́run ní gbogbo owó rẹ̀ tó wá ní òní wúlò fún ìdátàrà dá nígbà tí ń bá ń jábọ̀.
Bí bá yín ń jábọ̀. Nígbà tí ń bá ń jábọ̀ ní.
Wà má yùhùn ní.
وما يغني عنه
Àfi kó má dáa jẹ.
Àbíkọ́ máa dá jẹ.
ماله إذا تردى.
Kó já rọ́wọ́ rẹ̀ lára mọ́sálásí.
وما
Kọjá lọ́wọ́ rẹ̀ lára mọ́sálásí.
Kó já rọ́wọ́ rẹ̀ lára ilé kéwú.
يغني
Kọjá lọ́wọ́ rẹ̀ lára
عنه ماله
Kó já rọ́wọ́ rẹ̀ lára iléèwé mùsùlùmí.
iléèwé Mùsùlùmí.
إذا تردى.
Kó já rọ́wọ́ rẹ̀ látara àwọn ọmọ òrukàn.
Látara àwọn ọmọ
Kó já rọ́wọ́ rẹ̀ lára tálíkà.
lára tálíkà, lára ẹbí ẹ̀.
Kó máa fi wojú rẹ̀ ìmì Ọlọ́run ọba wọn. Kó máa wáyọ̀nù wọn.
Kó máa wáyọnú wọn.
Báwọn tálíkà bá ti yọnu, mo ti yọnu wa
Mo ti yọnu o.
وما يغني عنه ماله إذا تردى.
máa. Ìtìtorí ń tà ń fi fún mùsùlùmí kọ̀ọ̀kan ní owó nù. Nítorí àwọn ilé Ọlọ́run.
وما يغني عنه ماله إذا تردى.
Torí àwọn ilé Ọlọ́run.
Gbogbo àwọn olóríire ká gbọ́lọ̀ tóbi lẹ́ẹ̀kan náà.
Allah.
الله أكبر.
Jàmá mùsùlùmí, ẹ wo èrò Ọlọ́run lórí wa, ẹ wo èrò àwa lórí ara wa.
Lórí ara wa, ẹ wò ó.
Èrò ta ló dáa jù?
Tọ́lọ́.
Ṣé ẹ rọ́jú wí ni àbẹ́ wí sàǹsàn? Àbí mo ṣe bí mo wò dáa? Àmẹ́yìn ò dáhùn gbà náà o. Èrò ta ló dáa jù?
Tọ́lọ́hún.
Èrò Ọlọ́run ló dáa jù.
Allahu Akbar.
Nígbà tá à ń sí 100 ọdún tá a lò láyé sí ní tí ò pèsè ju mẹ́rin lọ́rùn. La ilaha illallah. Tá a sì wá mọ́yà kankankan.
Kàkàkà. Àwàrán
Lérí wípé mo gbọ́dọ̀ ní, mo gbọ́dọ̀ ní, mo gbọ́dọ̀ ní.
lọ wá.
Ọ̀pọ̀lọpọ̀ wa ń bọ èṣù. Tó sì ṣe pé bá a bá tún ọ̀pọ̀lọpọ̀ náà àfáà tún bìlífù wípé bí n bá tiẹ̀ lọ lè wá owó nídìí òrìṣà, máa sì fi Yàsín túra mí lẹ̀. Yàsín lòdì sí ìbọn ọba ke ìmájẹ̀mú tó bá wà láàárín ìrẹ́ àtàṣetánì wípé tọ̀ ọ́ lówó àmọ́ ọdún méje, ọdún méje náà lọ́ọ́ lò.
Ọ ní
Ọbaramọ́ ó sì ní òun faramọ́ tọ̀. Wọ́n wá ní lọ́kàn wípé wọ́n fi gbogbo yìí tó wí wọ́n fi Yàsín túlẹ̀. Ipa Yàsín ká. Torí ó wà mí Yàsín pé alam ahadi ilaykum ya bani Ádámà alla ta'budu shaitan innahu lakum. Àbí àlùkáwà ní Ọlọ́run lọ́lọ́run ó lò.
tó rẹ Ọlọ́run.
Bí bá gbowó bá dé, bí bá ti pé àwọn ọmọ kéwú tí wọ́n ké Kùránì, tí wọ́n sọ Kùránì kalẹ̀, gbogbo èyí tó wí ń tara rẹ̀ ní kíní jólúbẹ̀mbẹ̀hùn. Ń gbọ́ àmọ́ kókò sí ti jólúbẹ̀mbẹ̀hùn kó lọ wá lọ́dọ̀ olúbẹ̀mbẹ̀hùn.
Kí lọ wá dọ́dọ̀ rẹ̀? Bọ́lọ́lọ́ lè ká mọ́lẹ̀.
Kágbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Nítorí jàmá mùsùlùmí, mo fẹ́ kẹ́ náwó fún àwọn elétò yìí nípa wípé ètò tí wọ́n ṣe yìí, owó náà ni wọ́n fi ṣe.
Tí n bá wá darí wá sí báwọn àkàdìrí bánu ká gbọ́lọ̀ tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Ànábì wa Muhammad, mo fi bẹ̀ yín.
Allahu alayhi wa sallam.
Gbogbo ẹni tí ó bá dùn ìjókòó yìí nínú níyìn ni kó máa mú.